Sirin aláṣọfà tìlímọ́.
Ẹ káàbọ̀ padà látòjú ọjà.
Rọ̀fíhùn.
Pápápá mo ní pé ẹja sáré yanjú ọ̀rọ̀ ìṣítí ná.
Kàdúkání. Alátọ́bàkọ̀ tìlíjà.
Ẹ̀yin èèyàn mi, bá bá wò ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ẹ̀yin àtọkọ àtìyàwó tẹ́ ẹ jọ ń gbélé, ọkọ yín ń gbọ́ yín lásìkò, ìyàwó yín náà ń gbọ́ yín. Ibi tílé yín wà ní ìsìn, position, ibi tí ìgbéyàwó yín wà.
Èmi ni. Èmi ni, èmi ni, èmi ni, Ọlọ́run ló ń jẹ́ èmi ni.
Ẹ̀yin lẹ́fà ní àbọ́kọ yín?
Ọlọ́run ló ń lò ẹ́ tọmọ aráyé bá ń sọ.
Kí ló dé tó jẹ́ pé àfojúdi ń pọ̀ fẹ́yìn ọkùnrin, àfojúdi náà pọ̀ fẹ́yìn obìnrin?
Ọlọ́run ni.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan níbẹ̀ tó jẹ́ pé èèyàn ò lè sọ ọ́ ta.
Ọlọ́run ni.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan kan níbẹ̀ tó jẹ́ pé ìyàwó ò ní fẹ́ sọ ọ́ ta, ọkọ rẹ̀ náà ò ní sọ síta.
Èmi ni.
Ṣùgbọ́n ǹjẹ́ ẹ mọ̀ yìí pé ohun tí àfojúdi, ohun tí máa ń mú bá ìdílé
Èmi ni, èmi ni, Ọlọ́run ló ń jẹ́ èmi.
kì í mú inú dídùn wá.
Pé Ọlọ́run ló ń lò ẹ́ tọmọ aráyé bá ń sọ pé wọ́n ní kò sọ.
Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ti rí, ó ti ríra yín tán.
Ọlọ́run ni.
Wọ́n bá ná rí ìyàn tán, kí n yo kí ni èbó ẹ̀ ní ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lásìkò yìí.
Wà
Wọ́n ní ó ti rí tán, ẹ ti rọ́kọ yín tán, ẹ ti ríyàwó yín tán, ẹ ti mọ̀ pé kò sí nǹkan kan, kò síbi tó fẹ́ tì yín sí, kò síbi tó ń lọ.
Ọlọ́run ló ń jẹ́ èmi ni ọjọ́ èmi ni.
Òun ni ó wàá jẹ́ ẹ máa wùwà àfojúdi.
Torí ohun tó lè dọ̀la kó tó.
Olórin kan kọrin kan, ó ní ọkùnrin ò láìkí àfojúdi, bẹ́ẹ̀ sì rèé ìwà obìnrin sínú.
Mi ní ọ̀lẹ àná lè dé.
Àfojúdi a máa wọ́pọ̀ sọ́dọ̀ ẹ̀yin obìnrin.
Kiri lọ́dọ̀ ẹnìkan ni lóhun tó torí ẹ̀ ní èmi ni ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ bá wá ṣe àfojúdi tán, bẹ́ẹ̀ bá wá gba receipt ẹ̀ padà, ẹ wàá sọ dádì yín, ọkọ yín lẹ pẹ̀lú mi, ọmọ pọkọ rẹ̀ ń dádì, ẹ sọ ọkọ yín dẹni tí ò kátó, ẹ sọ dẹni tí ìṣọkọ.
Àga ìgbéra. Aṣọ́lẹ̀ ní ìrẹ̀ra ẹni lẹ́. Ọlọ́run. Ébà.
Bẹ́ẹ̀ sì rí, ẹ ti gbàgbé pé kí bá a sì ò bá sè, kò sí ohun tí bá a là fẹ́ lá. Ẹ ti gbàgbé pé ẹ̀yin lẹ kọ́kọ́ mú wà àfojúdi wá.
Abógbàgbé.
Ìwà àfojúdi tó yẹ kó o fi ìwà ìrẹ̀lẹ̀ kẹ́ ẹ fi explain nǹkan, ẹ lè ráàyè sọ.
Máa ṣòro. Rántí ẹni tó ṣoore tó gbàgbé ẹ.
Ó ti mọ̀ pé ọkọ rẹ kò sí ní tó lè ṣe, kò lè gbọ́wọ́ sókè lù ọ́ láéláé.
Bí lórí.
Ìwà àfojúdi pò ti mọ̀ pé ọkọ rẹ ò lè gbọ́wọ́ sókè lù ọ́ lójúmọ́, sọ pé kí ni?
Ò bá kéré.
Nà mí.
Ọdọ̀ṣán.
O mọ táwọn ẹgbẹ́ ẹ̀ máa ń ṣe.
Kí ló tiẹ̀ Fún ni má sì rè fún Ọlọ́run.
Wọ́n máa ń na obìnrin ni. Àfojúdi ni ó jẹ́ kẹ́ ẹ mọ́ sọ kò bá kùn gbé ọ̀rọ̀ kẹ́ ẹ mọ́ sọ sọ́kọ yín.
Bá ẹkú ìròrí ó.
Àfojúdi ni kò lè jẹ́ kẹ́ ẹ explain ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó yẹ kọ́kọ́ mi ó mọ bọ́rọ̀ yìí ṣe jẹ́.
Tọpẹ́ ni olóore ìsinyìí kọ́.
Ẹ sọ fún dáàdi yín ni, ẹ wọ ẹ fílẹ̀ jàre, á wà òkè.
Mọ́ni àmì lásán.
Lóòótọ́ yóò wà òkè.
Ẹni bá ṣòro o.
Ṣùgbọ́n ǹjẹ́ bó ṣe yẹ ó ṣe sí yín, ǹjẹ́ yóò wá ṣe bẹ́ẹ̀ bí? Ǹjẹ́ ẹ get full package ọkọ yín tó yẹ get? Bẹ́ẹ̀ sì rí, ọwọ́ yín ni ẹ̀yin lẹ fà á. Àfojúdi yín, ibi tó sún yín dé, ibẹ̀ lẹ wà nù gbéyàwó yín. Ọkọ yín ò ní lé yín bọ́ta, ṣùgbọ́n ibẹ̀ ṣe rí ibi tẹ́ ẹ̀ ń rí gangan lẹ wà o.
Ébà ọ̀rẹ́ tó gbọ́ rẹ̀.
Fúnra yín lẹ ti kọ́ ọ̀tí ẹ̀.
Kò sẹ́ni tó rọ̀la.
Ẹ̀kúnrẹ́rẹ́ tó yẹ kẹ́ ẹ rí, fúnra yín lẹ ti kọ́ ọ̀tí ẹ̀ dànù.
Ní kó máa wá lọ.
Tó bá ní ṣe pẹ̀lú tọkùnrin náà, àfojúdi ní mọ́ jẹ́ pẹ́ wọlé.
Kó lé mi ṣe. Iṣẹ́.
Àfojúdi ní mọ́ jẹ́ ṣe nǹkan kan pé kí wàá ní ṣé yóò wá nà mí ni.
Tán fún un.
After all, èmi ni mò ń fi owó jẹ́ lẹ́ẹ̀lé.
Ó ti kú.
After all, tó bá di lówùúrọ̀ ọ̀la, èmi ni ó tù wá bá dé ó tún gbowó.
Kọ̀ níbùdó ni.
Kò lè ṣe without mi.
Owó kíkan lọ.
Àfojúdi ni ó mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìyàwó yín ti ká yín.
Ẹ̀sán orí.
Ó ti rí i pé ẹ ti lójú méjì ń gbòòrò.
Mi ní bọ́kọ̀kọ̀ òre jẹ.
Àfojúdi ni ò lè jẹ́ ẹ bẹ̀bẹ̀.
Tí ó lọ ẹgbẹẹgbẹ̀rún.
Àfojúdi ló jẹ́ kẹ́ ẹ máa lo gbáǹkó.
Bẹ́ẹ̀ tí ó lọ ó dá.
Lóòótọ́ kò ní lọ, kò síbi tó ń lọ.
Ọlọ́run.
Ṣùgbọ́n receipt ẹ gbà, ẹ bá lára yín. Ẹ rí i pé ìyàwó yín kò lè fìfẹ́ hàn sí yín bó ṣe yóò fìfẹ́ hàn sí yín mọ́. Ẹ rí i pé ìyàwó yín yóò mọ bá yín lò bí ìgbà tí tenant méjì bá jọ ń gbé papọ̀. Bẹ́ẹ̀ sì rí, lẹ́ẹ̀kọ̀ọ̀kan yóò máa dùn yín.
Kárọ̀jù o.
Lẹ́fìrí pé tẹ́ ẹ bá jáde kúrò nínú ilé, ẹ pẹ́ wọlé o, ẹ pẹ́ wọlé o, ẹ káàbọ̀ náà ni.
Àjà onípele.
Pé ìmájì kí n tiẹ̀ travel, kóbìnrin mọ́ lè pè mí látàárọ̀ dálẹ́.
Ìdínà.
Ara receipt ẹ̀ nu ń bẹ lọ́dọ̀ tìyín.
Tó lọ́jọ́. Alẹ́ ní tó ń fún.
Àfojúdi, ẹ wo nǹkan tí ń kó bá gbèsè ayé yín, ẹ̀yin náà lẹ fà á.
Àríwí láyé tó dá ọmọ kò là.
Ṣùgbọ́n àyè sì ń bẹ láti tọmọlúàbí yín ṣe, é sì lè make amendment.
Lè ní tó bá gbègbè wọn máa pé wò lọ́la. Aláìlẹ́ni.
Ọkọ yín ó deserve láti mọ nǹkan kan nípa yín.
Ṣe pọ́n rẹ̀ jẹ ní.
Nǹkan tẹ́ tó bá rí pé ó ru lójú fúnra yín náà ni ẹ ti mọ̀. Á lè nígi lóko ká mọ́ mèso ẹ̀. Ohun.
Tẹ́ bá rí pọ́kọ yín ò clear nípa ẹ̀, ẹ explain fún in details, ẹ jẹ́ ó mọ̀ kọ́kàn rẹ̀ lè fúyẹ́, ó ní right ẹ̀. Ìyàwó yín, tẹ́ bá rí pé ó ti ń ṣe bákan, ẹ ti rí i pé kò nǹkan tẹ́ ẹ̀ ń fi pamọ́ fún un, ó deserve láti mọ̀.
Aṣọ ẹ̀fún ni wúlò fún wa ẹni àbọ̀.
Tàbí ìwà tẹ́ ẹ wẹ̀, ti rí i pé ìwà yìí kí mo fẹ́ mi kò sí nǹkan mi lẹ́jọ́ bá ro jàre, jẹ́ kí n délé, kí n wẹ̀, kí n ṣáwà, kí n dẹ̀ sùn, kí n dẹ̀ tún jí láàárọ̀ kùtùkùtù, kí n tún lọ bí iṣẹ́.
Ara
Oúnjẹ yín, owó yín mo ti fi sórí tébù wọn.
Tó dẹ́sẹ̀ fún wa.
Lóòótọ́ lè mọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n yóò affect yín torí pé bẹ́ẹ̀ bá roko, bẹ́ẹ̀ bá rodò, ẹ̀ padà wálé.
Ló jẹ́ ká fún wa. Kò fún ni.
Bẹ́ẹ̀ bá wá padà wálé, àwọn tí múnú yín dùn ń gbòòrò, àwọn tẹ́ like ń gbòòrò, bẹ́ẹ̀ bá wá délé, ẹ wàá lejú.
Ẹjọ́ kò tó lóore rọra. Ọ̀run béèrè.
Gbogbo wa la sì ń bẹ̀bẹ̀ kọ́lọ̀ ń já ní happy ending. Bí ẹ fẹ́ sùn lálẹ́, inú yín dùn, ẹ sùn kàkà, ẹ gbọ́wọ́lé yàwó yín, ẹ gbẹ́sẹ̀ lé, ẹ jọ ṣeré, ẹ dọ̀wẹ́kẹ̀. Gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìta lọmọ ẹranko yín ti níyì.
Sọnù ni yóò.
Ó bá kù díẹ̀ kẹ́ wọlé báyìí, ẹ kàn change mood ni, ẹ switch sí
Yóò sọnù ni.
mood alójú kòkó, ẹ lè ju wọlé ni. Bẹ́ẹ̀ ń tán sópa.
Kò lóní ti.
Ṣùgbọ́n tẹ bá dé ta, ẹ mọ rẹ́rìn ni, ẹ mọ bóyin kẹ
Yóò sọnù. Ẹ bá yóò sọnù ni.
bẹ́ẹ̀ tó jẹ tẹ́tẹ́ ń bẹ lára yẹn, já kúrò ń bẹ́ẹ̀.
Yóò sọnù ni.
Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi lásìkò yìí, mo sọ fún yín wípé a fẹ́ ṣe ìrànwọ́.